Ọkọ mi, àkúfà ni o. Ṣoré ẹni tó bá ṣe àṣemáṣe, ó máa kú. Òun gangan fún rẹ̀, ó máa kú. Gbogbo nǹkan dáadáa ń sọ yìí kò kọjá ọjọ́ 3 o. Inú ètò òṣèlú ọmọ ṣàjẹ́ kó mọ̀ kọ́kọ́ ń bẹ̀.
Ikú dòró, ọdún mélòó lèèyàn lò láyé tó máa sáré kú lọ́mọdé torí Ọlọ́run?
Ìṣọ̀lá. Ìṣọ̀lá.
Èmi èèyàn wá bọ́ lójijì lórí ìṣekúṣe torí Ọlọ́run.
Ìṣọ̀lá, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Mo rú ọ̀rọ̀ ẹni nígbà tó jẹ́ pé wò kí bá tẹ ó rú ọ̀rọ̀ èèyàn.
Ẹ àmọ́ ó ti wá ń dàbẹ̀ ni pé ìwọ gan ó tún ká ẹ lára ju tèmi lọ báyìí. Ṣé bọ́ọ̀rẹ́ mi ni?
Kò ṣe ní ká mi lára jù bẹ́ẹ̀ lọ. Ẹni ẹlẹ́ni tó máa wábi tó máa kí gbogbo àti wọ́n máa ké wa lọ́tún lọ́sì, wọ́n máa gbé gàrí, wọ́n máa gbé gbogbo ẹ̀wà síbí.
Wo wo ọkọ mi, ọkọ mi.
lolúwẹ̀ wá kúkú oró lójijì Yé yé yé, ah, èèyàn wá kúkú oró lójijì torí Ọlọ́wọ́n, ọmọ ọlọ́mọ àtẹni tó bá ṣe kú ṣe sódò ìtiwárí báyìí, ta ló dọ́rùn ilé ìwò tó bá sọ pé wọ́n fẹ́ ìdàgbàsókè nílùú, ìdàgbàsókè nílùú láti gbà tí baálẹ̀ tó ti dorí oyè.